Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí kí gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé òṣùbà káre fún ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà àti ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ilé-ẹjọ́ ti wọ́gi lé ìbéèrè Nnamdi Kanu láti mú wá sí ọgbà àtúnwàṣe kan èyí tó súnmọ́ olúùlú ilẹ̀ wa Àbújá. Wọ́n ní ọ̀pá agbára iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà ló tún wó lulẹ̀ fún ìgbà kejì nínú oṣù kínní ọdún 2026. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni ó ti bá àwọn ajínigbé kan tí wọ́n sì ṣe ìlérí láti mú àwọn ìtókù wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ní àwọn ìjì tí ń jà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ló ṣekú pa ènìyàn ó kéré tán 10 ní àárín àná sí èní. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀-èdè Nàìjíríà, Wilfred Ndidi, ni ó ti pàdánù bàbá rẹ̀ síbi ìjàmbá ọkọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ lájẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé òṣùbà káre fún ìbáṣepọ̀ tó wà láàrin iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà àti ti orílẹ̀‐èdè Amẹ́ríkà, látàrí bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ láti máa gbógun ti ìwà ìgbésùnmọ̀mí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Godswill Akpabio, ló sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun lásìkò tó ń kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ káàbọ̀ padà lẹ́yìn tí wọ́n lọ fún ìsinmi ọdún Kérésìmesì àti ọdún tuntun. Akpabio sọ dímọ̀ pé irúfẹ́ ìbáṣepọ̀ yìí láàrin àwọn ọmọ ológun orílẹ̀-èdè méjèèjì pẹ̀lú ìgbìyànjú wọn ni ó ti jẹ́ kí ó hàn dájú pé wọ́n ń gbógun ti ìdúnkokò ohun tí ó lè dàbí ìwà ìgbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà kí àlàáfíà lè jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ dímọ̀ pé òun bá àwọn ènìyàn tí wọ́n pàdánù ènìyàn wọn lásìkò tí ìṣòro ètò ààbò ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti ti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti fi hàn wípé wọ́n sì fi ara jìn fún ààbò àti dúkìá àwọn ará ìlú ní àkótán. Ó wá sọ dímọ̀ nígbà tó pè fún ìwà adarí tí ó dáa láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tó sọ dímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ní ìgbàgbọ́ wípé ọjọ́ iwájú yóò dára ju òní lọ. Akpabio wá rọ gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n tètè mú ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí àjọ United Nations fi ránṣẹ́ wípé ebi yóò wà ní ọjọ́ iwájú, ó ní kí wọ́n wá nǹkan ṣe sí eléyìí. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti wọ́gi lé ohun tó ní ṣe pẹ̀lú ìbéèrè olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu láti jẹ́ kí wọ́n gbé wá sí ilé ọgbà àtúnwàṣe èyí tó súnmọ́ olúùlú ilẹ̀ wa Àbújá láti ìpínlẹ̀ Sokoto èyí tí wọ́n fi sí tẹ́lẹ̀. Adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́, ẹni tó wọ́gi lé ìbéèrè náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé irú eléyìí ni àwọn kò lè tẹ̀sí ọwọ́ iwájú láti bu ọwọ́ lò ó. Bí ẹ kò bá gbàgbé wípé Nnamdi Kanu ni wọ́n rán lọ ẹ̀wọ̀n gbére ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àtìgbà náà ní Nnamdi Kanu ti wà ní ọgbà àtúnwàṣe tó wà ní ìpínlẹ̀ Sokoto. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mímọ̀ pé òun yóò nífẹ̀ẹ́ sí kí wọ́n mú òun wá sí ọgbà àtúnwàṣe tí ó súnmọ́ ìlú Àbújá, gẹ́gẹ́ bí ó ti ṣe pè fún ọgbà àtúnwàṣe ti Suleja àbí èyí tí ó wà ní Kẹ́fì ní ìpínlẹ̀ Nasarawa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá bá ọ̀rọ̀ náà dé ibì kan ní ọjọ́ Ìṣẹ́gun, wọ́n sọ dímọ̀ pé gbogbo ìbéèrè Nnamdi Kanu yìí ni kò wá sí ìmúṣẹ látàrí bí ẹni tí ń ṣe adájọ́ àgbà James Ọmọ́tọ̀ṣọ́ ṣe wọ́gi lé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà, ìgbàgbọ́ wà pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n sì fẹ́ kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti gbéná wojú ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n dá fún Nnamdi Kanu. Wọ́n ní ọ̀pá agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà ló tuntun wó lulẹ̀ ní òní fún ìgbà kejì nínú oṣù kínní ọdún 2026. Wọ́n ní irú rẹ̀ ló kọ́kọ́ wáyé ní ọjọ́ Ẹtì Friday tí ó kọjá ní nǹkan bíi aago 11 ó kù ìṣẹ́jú díẹ̀ kólù àárọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lọ́dọ̀ di pé irú rẹ̀ tó ṣẹlẹ̀ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ láti dá ohun gbogbo padà bọ̀ sí ipò nípa ti òpó agbára iná mọ̀nàmọ́ná èyí tí ó tutù wó lulẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná tí wọn yóò máa fi orúkọ látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ní ti Ìkẹjà, Jos, Kaduna, Kano, Benin, Èkó, Enugu, Port Harcourt, Ìbàdàn, Àbújá àti Yola. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn afurasí náà léde tí wọ́n pè ní Umar Muhammed Sabiu, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé wọn lásìkò tí wọ́n ń dá àwọn èèyàn dúró tí wọ́n sì ń yẹ̀ wọ́n wò ní ojú ọ̀nà Ìlara sí Mọ́kín ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Jimoh Àbáyọ̀mí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àdá àti àwọn nǹkan bíi ìbọn ìbílẹ̀ ni àwọn rí gbà lọ́wọ́ àwọn aráabí yìí, tó fi mọ́ ọ̀kadà bàjáàjì. Àbáyọ̀mí wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn aráabí yìí wọn kò lè ṣe àlàyé bí àwọn nǹkan wọ̀nyí ṣe dé ọwọ́ wọn, ló fìdí wípé wọ́n di èrò àgọ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìgbìyànjú sì ń lọ́wọ́ láti rí ọwọ́ tó àwọn tó kù tí wọ́n wà nínú ẹgbẹ́ àwọn afurasí wọ̀nyí. Ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Adébọ̀wálé Lawal, ni ó sọ di mímọ̀ pé irú eléyìí ó jẹ́ ohun ìwúrí púpọ̀ láti máa tẹ̀síwájú láti máa ṣe irúfẹ́ ohun tí wọ́n fi rí wọn mú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fura sí wọn wípé wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Lákòótán ni ó wá sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọn kò ní tẹsẹ̀ dúró láti lè rí pé ààbò tó dájú wà fún àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ohun tí ó ní ṣe pẹ̀lú ìjì ni ó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn ó kéré tán 10 ní orílẹ̀-èdè United States, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn láti jìnnà sí ojú pópó kí wọ́n sì wọ́gi lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti iná mọ̀nàmọ́ná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí kò gba ẹnikẹ́ni láti máa rìn káàkiri, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìjì náà ni ó ti fa àwọn òjò alágbára kan ní èyí tí wọ́n fi pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ojú ọ̀run lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn ará ìlú ní pé kí wọ́n ṣọ́ra lásìkò yìí. Bákan náà ni wọ́n sọ ti ìlú New York wípé níbẹ̀ ni irú ìjì yìí tuntun ṣe bẹ́ẹ̀ kò ní agbára púpọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n ní ìlú Texas ni àwọn aláṣẹ ibẹ̀ ti sọ di mímọ̀ pé eléyìí ló ṣokùnfà ikú ènìyàn mẹ́ta tó fi mọ́ ọmọdébìnrin ẹni ọdún 16 àti ènìyàn méjì ni wọ́n sọ wípé wọ́n gba ẹ̀mí mì látàrí ìṣẹ̀lẹ̀ ìjì àti ìrì alágbára yìí èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Wilfred Ndidi, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti pàdánù bàbá rẹ̀ síbi ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé bàbá rẹ̀ tó jẹ́ ẹni tó jẹ́ ọmọ ológun tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ni wọ́n sọ di mímọ̀ pé ó pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Umenede ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tí wọ́n gbé bàbá náà dé ilé ìwòsàn ní ìpínlẹ̀ Delta ní Èkó ló ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Wilfred Ndidi tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Pat ni ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní, tí ó sì sọ di mímọ̀ pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni òun fi kéde rẹ̀ wípé bàbá òun Sunday Ndidi ni ó ti jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Bí ẹ kò bá gbàgbé, Wilfred Ndidi ni ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje AFCON tí ó ṣẹ̀ wáyé, níbi tí wọ́n ti mú ipò kẹta, tí òun náà sì ṣe àjọyọ̀ góò kan tó gbá ní ìrántí bàbá rẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.